Àṣé lóòótọ́ ni pé aṣọ aláràǹbarà ló ń bẹ lára egúngún, bẹ́ẹ̀ ìpele ìpele sì ni pẹ̀lú. Ọdún eégún wà lára àwọn ọdún ìbílẹ̀ tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá, torí ìṣẹ̀ṣe wà ní tòótọ́, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ṣùgbọ́n ohun tá a gbàgbọ́ gẹ́gẹ́ bí òòṣà wa, tá a sì ní ìgbàgbọ́ gidigidi nínú ẹ̀, ìṣẹ̀ṣe ni o. Àbájọ tílẹ̀ Yorùbá pàápàá, ilẹ̀ Ọ̀yọ́ kì í ṣe fi ìṣẹ̀ṣe ṣeré, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé ilẹ̀ Ọ̀yọ́ ní orírun Yorùbá, àmọ́ èrò àwọn míì ni pé Ifẹ̀ Oòyè níbi ojúmọ́ ti ń mọ́ ní orírun Yorùbá. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìgbàgbọ́ wa ni wípé ọ̀kan ṣoṣo nílẹ̀ káàárọ̀-oòjíire, kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú ìran Yorùbá. A ṣera wa gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ ni, láì wo ibi tí a ti ṣẹ̀ wá. Ọdún eégún àgbáyé ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tó máa wáyé, ó jẹ́ ohun tó jẹ́ ó kún fọ́fọ́ fún oríṣiríṣi aṣọ aláràǹbarà, àwọn ohun ìṣẹ̀ṣe gbogbo, àwọn oríṣiríṣi ayẹyẹ àti èèyàn káàkiri àwọn ilẹ̀ káàárọ̀-oòjíire àti jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ẹ̀kejì rèé tí ọdún eégún àgbáyé yìí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó máa ń lágbára púpọ̀. Ọdún náà máa ń lárinrin. Gbogbo ọmọ Yorùbá àtàtà nílé lóko nílẹ̀ òkèèrè ní inú wọn ń dùn láti rí ọ̀pọ̀lọpọ̀ eégún tó ń pidán, léyìí tó jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Béégún bá pégbá, Ológbòjò ní bàbá wọn. Irú eégún wo gan-an ló ń pè lólógbòjò? Ìlú wo ló wà? Èrò ọ̀pọ̀lọpọ̀ ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú nílẹ̀ káàárọ̀-oòjíire níbi tí wọ́n ti gbé ìṣẹ̀ṣe lárugẹ, Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹmọdé ọmọ Àtìbà, àwọn ní kẹ́ ẹ jẹ́ ká gbóríyìn fún o. Bóyá nítorí ọ̀pọ̀ ayẹyẹ alárinrin àti àwọn ọdún ìbílẹ̀ tí wọ́n máa ń ṣe lóòrèkóòrè ni, bí irú èyí tó wáyé yìí, ìyẹn ọdún eégún àgbáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ti ṣe àwọn kan kọjá níbi tí ọ̀pọ̀lọpọ̀ egúngún tí wọ́n ti farahàn. Díẹ̀ lára àwọn ohun tó wáyé níbẹ̀ rèé. Ọdún náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú kíkọ orin ògo ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ọmọ bíbí ilẹ̀ Ọ̀yọ́ pátá ni wọ́n kọrin náà tìdùnnú tayọ̀. Onírúurú aṣọ làwọn èèyàn wọ̀, sányán wà ńbẹ̀, àlàárì, aṣọ àdìrẹ, aṣọ òfì àtàwọn aṣọ tó jẹ́ aṣọ ìbílẹ̀ wa. Bámúbámú ní gbogbo àwọn oníṣẹ̀ṣe àti àwọn ọmọ Yorùbá àtàtà péjú pésẹ̀ síbẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kò lóǹkà eégún ni wọ́n wà níbi ayẹyẹ náà, tọ́pọ̀ sì ń wò ó wípé bẹ́ẹ̀ ṣé egúngún kan ṣì pọ̀ tàbó kù síbì kan tí ò sí níbi ayẹyẹ níbẹ̀. Àwọn oníṣẹ̀ṣe àti àwọn àgbà ọ̀jẹ̀ nílẹ̀ Yorùbá gan wọ́n wà níbẹ̀. Lára wọn ni Àràbà ìlú Òṣogbo, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú wọn. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ṣàkíyèsí tí wọ́n sì ń ṣe ìbéèrè lé lórí ni wípé kí ló dé tí Aláàfin Ọ̀yọ́ kò ṣe wà níbi ayẹyẹ náà tó jẹ́ àkọ́ṣe irú ẹ̀ láti ìgbà tó ti dórí àlééfà nírú ayẹyẹ bàǹtàbanta báyìí tó jẹ́ ayẹyẹ èyí tó wà fún àṣà àtìṣe, tí wọ́n sì gbàgbọ́ wípé àwọn gan ló yẹ kó jẹ́ àwòkọ́ṣe àti aṣíwájú tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àtiṣe. Bóyá kẹ̀ èrò àwọn kan ní wípé ó ṣeé ṣe o kí Aláàfin má sí nílé ló fà á tí wọn ò fi yọjú. Ayẹyẹ ọ̀hún òun náà ló jẹ́ pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn orin àti àwòrán pẹ̀lú àfihàn àwọn eégún lóríṣiríṣi. Àkànṣe ọdún Egúngún Àgbáyé ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ ló wáyé lọ́jọ́bọ̀ ọjọ́ 15 oṣù karùn-ún yìí ní pápá ìṣeré Liberty tó wà nílùú Ìbàdàn. Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ òkèèrè sì ní ọ̀pọ̀lọpọ̀ aṣojú àwọn ilé tí wọ́n ti ń gbé egúngún ti péjú pésẹ̀ fún àjọyọ̀ tọdún yìí. Kọmíṣánná fún Ìrìn-àjò Afẹ́ àti Ìgbélárugẹ Àṣà nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, tó báwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpéjọpọ̀ náà, sọ wípé ó jẹ́ ohun ìwúrí àti ohun tí àwọn nífẹ̀ẹ́ sí púpọ̀ láti rí wípé àṣà àtiṣe wa tún ń dàgbà sí i lójoojúmọ́. Ọlátúnbọ̀sún ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ ìpéjọpọ̀ ọlọ́dọọdún yìí fún àwọn egúngún lágbàáyé kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lè di ìtẹ́wọ́gbà káàkiri orí ilẹ̀ ayé. Ọlátúnbọ̀sún ní àwọn fẹ́ kí àjọ UNESCO tó ń rí sí ọ̀rọ̀ ibùdó àṣà àti ìṣẹ̀lẹ̀ mánigbàgbé lágbàáyé tẹ́wọ́ gba ọdún egúngún náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi òǹtẹ̀ lu ọdún Ṣàngó tí wọ́n máa ń ṣe lọ́dọọdún nílùú Ọ̀yọ́. Egúngún 10 ọ̀tọ̀ọ̀tọ̀, ọba 10 ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọn aṣojú ìjọba 10 ló fi ara wọn níbi ọdún egúngún náà láti àwọn orílẹ̀-èdè káàkiri bíi orílẹ̀-èdè láti orílẹ̀-èdè Benin, àwọn egúngún láti ọlọ́kan-ò-jọ̀kan ìdílé ọ̀jẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà náà kò gbẹ́yìn níbi ìpéjọpọ̀ náà. Lára àwọn ìpínlẹ̀ táwọn egúngún wọn náà tún wà níbi ayẹyẹ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ẹkùn ìlà-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn àlejò pàtàkì tí wọ́n darapọ̀ mọ́ ọdún egúngún náà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébáyọ̀ Lawal, aṣojú Ọọ̀ni Ifẹ̀ àti Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí tó tún jẹ́ àgbà oyè nílẹ̀ Ìbàdàn Olóyè Ràṣídì Ládọ́jà, Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan-ò-jọ̀kan ẹgbẹ́ àwùjọ tí wọ́n wọ aṣọ aláràǹbarà náà ò gbẹ́yìn níbi ọdún egúngún. Lára àwọn eégún tí wọ́n pidán tí wọ́n sì fojú hàn níbi ayẹyẹ náà ni eégún Dánáfojúrà, eégún tó jẹ́ pé iná lòun fi ń Ṣọlá, iná ló fi ń ṣararindín. Bí wọ́n bá ti dáná tó bá ti kó sínú ẹ̀, iná ọ̀hún kì í jó. Ọdún eégún ọ̀hún sọkútù ọ̀wọ̀. Àwọn eégún míì tó tún wà ńbẹ̀ ni àwọn eégún oníjó, eégún aláré àti àwọn eégún míì tó tún lágbára jọjọ. Ẹ jẹ́ ká wo díẹ̀ lára àwọn eégún tí wọ́n jó tí wọ́n wà níbi ayẹyẹ ọ̀hún.
Ẹ ṣé o, eégún Ajígbowó láti Badagry, bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́.
Bó tilẹ̀ jẹ́ wípé èrò àwọn kan ní wípé bóyá ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀rọ̀ tí Aláàfin ń bá kiri tó ní ṣe pẹ̀lú fífi ṣe ẹni tí yóò jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni ohun tó ti torí ẹ̀ rìnrìn àjò lọ fún, torí àwọn kan ti ń gbé ìròyìn náà jáde pé Aláàfin Ọ̀yọ́ ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Àbújá látàná láti lọ rí Ààrẹ Bọ́lá Tinubu. Ṣùgbọ́n àwọn kan sọ wípé ó ṣeéṣe kó jẹ́ pé nǹkan míì ni. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Ìṣẹ̀ṣe àti ìgbélárugẹ àṣà jẹ́ ohun tó ṣe pàtàkì fún gbogbo ọba aláyé ilẹ̀ Yorùbá torí ìṣẹ̀ṣe ló yàn wọ́n sórí ipò. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pàápàá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tí yóò jẹ́ ìgbìmọ̀, ìyẹn alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́? Ṣé yìí kò tún ní fa gbọ́nmi-sí-omi-ò-tó láàrin àwọn orí adé gbogbo, pàápàá láàrin Olùbàdàn àti Aláàfin Ọ̀yọ́? Ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti àwọn ọdún ìbílẹ̀ wa, wọ́n ṣe pàtàkì púpọ̀. Ó ṣe pàtàkì ká fi kọ́ àwọn ọmọ wa láti lè jẹ́ kí wọ́n mọ ohun tó sodo sínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó má bàa dìmẹ́rí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ túbọ̀ fojú lóúnjẹ síwájú sí i lórí gbogbo bí nǹkan ṣe wáyé níbi ayẹyẹ náà tó wáyé ní pápá ìṣeré Liberty tó wà nílùú Ìbàdàn, níbi tí ọ̀pọ̀lọpọ̀ egúngún láti àwọn orílẹ̀-èdè míì tí wọ́n nífẹ̀ẹ́ sí àṣà àtìṣe ti wá láti wáá ṣe àfihàn àṣà àtìṣe o, tí kálukú sì ń dunnú. Gbogbo àwọn egúngún náà ni wọ́n pidán, tí oníkálukú wọn sì ṣe ọdún náà ní pẹ̀lẹ́tùbà láì síjà, wàhálà, ìkùnsínú tàbí kọ́nù-ńkọ́họ. Ọdún tó ń bọ̀ ni wọn yóò tún ṣe irú ayẹyẹ báyìí níbi tí wọn yóò ti máa ṣe ìgbélárugẹ àfihàn àṣà àtìṣe, pàápàá ìṣẹ̀ṣe àti egúngún. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.